Òòṣà irúnmọlẹ̀ tó ń jẹ táíntáín. Èmi náà ni mo tó bẹ́ẹ̀ torí pé iṣẹ́ tó gbélé mi lọ́wọ́ live, olóyè Ìgbòho lẹ́ ń rí yẹn live pẹ̀lú èmi àti ẹ̀. Mo ò fẹ́ kẹ́ búra kankan, kò ní ìgbà ń búra. Bó bá ṣe jẹ́ òun ni kẹ́ sọ fọ́mọ Yorùbá kó tó di pé mi máa gbóhùn sílẹ̀, torí pé mo fẹ́ sọ̀rọ̀, torí pé mo fẹ́ sọ̀rọ̀. Ẹ kọ́kọ́ bá wa béèrè pé kí ni n tó ń ṣẹlẹ̀, torí pé kò fẹ́ clear sáwọn kan. Èmi mọ̀ pé ó clear sí mi, àbáwọn kan sọ pé kò clear sí wọn. Mo mọ̀ pé busy gan. Ẹ gbóhùn sókè, bàbá mi.
Ok now, àkọ́kọ́ náà, mi ò mọ àwọn tó plan ní protest pé ebi ń pa àwọn èèyàn ní Nàìjíríà. You understand? Because Yorùbá Nation làwa gbé dání. Yorùbá Nation làwa adé tí ń pariwo ìjọba Tinubu tó débẹ̀ láti pariwo. Tó ti ẹ̀ sìn. Bàbá rẹ̀ ń pariwo kí ni àwa ti rí àpẹẹrẹ fún àṣẹlẹ̀ ní ìjọba pariwo láyé Buhari ní ìjọba tó yà. Àwọn èsì kan ti ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ìkọ́sẹ́ni kankan tó dà sí ìgbà yẹn náà ó ti lọ́n fún ẹ̀kọ́. Ẹ wá ẹ̀sọ́ ẹ̀sìn tí kì í sọ pé èmi ni mo máa ń plan ní protest.
Sọdà ẹ̀dà, ẹ ṣe gan ni. Alright. Olóyè ní ṣe fẹ́ kóun jáde kóun máa sọ pé òun lòun gbé protest jáde. How do you expect him to create an announcement through his spokesman pé òun lòun organize the protest? Ẹ gbọ́ mi dáadáa. Báwo lẹ ṣe fẹ́ jẹ́ kó lóye jáde kó wá confirm tí kò tẹ̀ mọ́ tó bí sọ́kọ́ ṣe bẹ̀rẹ̀? So at about 8:20 a.m. this morning, yes, at exactly 8:22, and there's a screenshot that I don't need to give you. When I saw the message, just as usual, I knew that they are already playing a lot of things out there. It is not new to people like us. We know what they can do because wọ́n need Olóyè Ìgbòho to bring and calm àwọn Yorùbá tó fẹ́ protest, and they have every right to protest. Mo ti sọ yẹn even before Olóyè is speaking about it. Olóyè dẹ̀ ti sọ pé kò ń ṣe ebi ló ń pa wá. Ebi tó ń pa wá nísìnyí is to get the hell out of Nigeria now. Torí pé Nàìjíríà fúnra rẹ̀ ẹ́ ó ti di wàhálà sí gbogbo wa lọ́rùn, including you, including me.